Eléyìí, Ọlọ́run ẹ ṣé o, Olúwa ẹ ṣé o. Ó wà ọ́n làwọn àtàwọn ọmọ wọn lọ́wọ́ àánú eléyìí. Olúwa ẹ ṣé o, ẹ wò ó. Ah, Lagos Road, Ìbàdàn Expressway, láàárọ̀ kùtùkùtù ọjọ́ Friday, Good Friday, good. Ah, ẹ̀mí mímọ́ o, ẹ̀mí mímọ́ o, ayérayé nínú àwọn ọ̀run. Ah, ẹ ṣé o, ẹ̀mí ò lọ sí o. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣé o, tẹ́mi ò lọ sí. Olúwa ẹ ṣé o, àmọ́ lóore o. Olúwa, àmọ́ lóore o, tẹ́jẹ́ kọ́ ẹ̀mí ò lọ sí. Olúwa ṣe, ẹ ṣé o. Ah, ẹ̀mí mímọ́ o, adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ o. Olúwa, adúpẹ́ o. Olúwa ẹ ṣeun o. Ah.
Àyọpẹ́ yọ.
Ayé ọpẹ́ yọ o láàárọ̀ Good Friday. Mo Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé láàárọ̀ Friday o. Olúwa ẹ ṣé o. Almost five cars. Oh, this is tragedy, this is tragedy. Oh my God. Oh, ẹni dẹ́ survive ẹ̀. Ó survive. Olúwa o, Olúwa o, ó dẹ̀ survive. Ah, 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 ah. Olúwa ẹ ṣé o, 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 Olúwa ẹ ṣé o lọ́nà Ìbàdàn láàárọ̀ yìí o. Olúwa ẹ ṣé o. No life lost. No. Hey, hey. Hey, hey.
College.
Sir?
I say for college, Governor Road Junction.
Oh, Governor Road. Hey, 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 hey. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́, ẹ̀mí àwọn wòlíì o. Ayérayé nínú àwọn ọ̀run. Ayérayé nínú àwọn ọ̀run o. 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 Ìlú eléyìí o. Mi ò ríru eléyìí rí o. And there is no life lost along Ibadan Lagos Expressway this early morning on Good Friday. Almost five car, but this owner survived. It can only be Jesus. It can only be God. It can only be God. Oh, we are stranded here. We are stranded here live at Lagos State Ibadan Expressway. Ah,